Pàjáwìrì nílé Adébánjọ, wọn lọ́dàlẹ̀ lẹni tó kí Tinubu kú oríire. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ti ṣèpàdé pàjáwìrì nílé olórí wọn, Olóyè Ayọ̀ Adébánjọ, tó wà nílùú Ìjẹ̀bú Igbó nípìnlẹ̀ Ògùn, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé ọ̀dàlẹ̀ ní agbẹnusọ àwọn tó kí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, kú oríire, àti pé àwọn kò gbà gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, tí wọ́n sì ní olùdíje táwọn fòǹtẹ̀ lù, ìyẹn Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ló jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ tó kọjá yìí. Ẹ ò rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ní Yorùbá Tòótọ́ gbé ìròyìn bí agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Kọmírẹ́dì Jaiye Ajayi, ṣe fi àtẹ̀jáde síta pé àwọn kí Tinubu kú oríire àti pé kó má ṣe gbàgbé àdéhùn tó ṣe nípa àtúntò orílẹ̀-èdè yìí tó jẹ ẹgbẹ́ àwọn lógún. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ni àwọn ìgbìmọ̀ tó ga jùlọ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣèpàdé nílé Adébánjọ tó wà nílùú Ìjẹ̀bú Igbó, tí wọ́n sì fi àtẹ̀jáde síta lẹ́yìn ìpàdé náà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, èyí tí Olóyè Adébánjọ àti akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Olóyè Ṣọlá Ẹbíṣẹ́ni, buwọ́lù ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn kò rán Jàre Àjàyí níṣẹ́ láti kí Tinubu kú oríire nítorí ọ̀nà ẹ̀bùrú ló gbà jáwé olúborí. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ní ẹ̀rí àrídájú lọ́wọ́ pé Peter Obi ló jáwé olúborí nínú ètò ìdìbò náà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé digbí làwọn wà lẹ́yìn Peter Obi, táwọn yóò sì ṣàtìlẹ́yìn fún un láti gba ẹ̀tọ́ rẹ̀ nílé ẹjọ́ tó gbé ẹjọ́ náà lọ.